Àwọn bàbá wa, Ọ̀jọ̀gbọ́n Professor Banji Akintoye àti àwọn ìgbìmọ̀ Yorùbá Nation, àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n ṣe ìpàdé bẹ́ẹ̀ ni lórí rally tá a la fẹ́ ṣe. Wọ́n ṣe àpérò. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ àbábọ̀ àpérò wọn. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ àti ohun tí a gbọ́dọ̀ ṣe ká tó ṣe rally tá a fẹ́ ṣe. Gbogbo ẹ̀ ni ẹ máa gbọ́nu fọ́nrán tí mo gbé wá yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhùn lẹ́nu àwọn bàbá wa àtàwọn ìgbìmọ̀ rally Yorùbá Nation.
Súnmọ́ ẹnu lẹ̀kùn tọ́lọ́run ṣí sílẹ̀ fún wa pé ká bọ́ sínú country táwa wà, ká kúrò ní Nàìjíríà. Ẹ̀kùn yẹn ti wà níwájú wa tá à ń wò báyìí. Ó kàn ṣíṣẹ̀ díẹ̀ ní ká ṣíṣẹ̀ bá ká débẹ̀, ká sílẹ̀ fún ká dẹ̀ wọlé. Ọlọ́run ti bless nǹkan tá à ń pè. So kò sí ìròyìn mìíràn mọ́ ju wípé the day is coming. The day has more or less come, but we need to take care of àwọn kinní kan kéékèèké. Ó máa ń jẹ́ pé àwọn nǹkan tá a ṣe, àwọn máa ọ̀rì wa máa ṣe nígbà tá a bá ti bẹ̀rẹ̀ nìyẹn, ká ṣe wọ́n kúrò lọ́nà báyìí. A dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ó ń bọ́ sí, ó ń bọ́ sí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe gbogbo executive YSDM, World Council YSDM, deputy mi nílé George Akínọlá, architect George Akínọlá, deputy mi ní diaspora, Káyọ̀dé Ìmọ̀lá. Mo kí gbogbo yín o. Mo kí secretary general, Engineer Adéríbigbé. Mo kí gbogbo yín àti gbogbo àwọn leaders wa, leaders YSDM in every state, in every local government area in Yorùbá land. Mo kí gbogbo yín o. A ti fẹ́ débi tá à ń lọ. Kò sí ìròyìn, iṣẹ́ náà pọ̀. At least mo lè sọ yẹn, iṣẹ́ náà pọ̀. Àmọ́ náà tẹ́lẹ̀ pé gbàtà bá ń súnmọ́lé á pọ̀ sí ni, iṣẹ́ náà wá pọ̀ sí gan-an ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò ṣàárẹ̀, mi ò ṣàìsàn. I'm up to it because it is God's will that we should have our country and He is our enabler. So mo dúpẹ́. There is joy in store for us, joy unlimited in store for us. Lágbára Olódùmarè, láìpẹ́ láì jìnnà a máa dénú joy yẹn. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan-an, daddy, ẹ ṣe, àdúpẹ́. Ẹ bàbá wa Káyọ̀dé Ọmọọ̀la, ṣó ní nǹkan tí ẹ fẹ́ fi kún nǹkan tí daddy sọ? Ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Àjíà Queen Ara. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló ti ń fojú sọ́nà pé, ah ah, bàbá ó ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ sọ fún wa, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ jẹ́ ká jáde. Nǹkan tí bàbá sọ ni pé ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n ní tó tó ṣe bí òwe ọ̀ní tó ń gbé ìyàwó bọ̀ fún òun garun pé Ẹ̀hẹ́n.
Kì í garùn.
So ètò ń lọ. Eléyìí ò ń ṣe pé bẹ́ẹ̀ a ní ẹ ó ń bọ̀, àwa lọ jókòó àjókòó. Ìgbà míì, gẹ́gẹ́ bí daddy ṣe máa ń sọ, money to money là ń ṣiṣẹ́. Ìmíì ẹ̀gbà míì, ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta là ń ṣèpàdé lójúmọ́. Èní gan a ti ṣèpàdé. So kò ní pẹ́ dé mọ́. Nǹkan tí mo lè sọ nìyẹn. Mi ò ní fẹ́ fọjọ́ sí pé ọjọ́ báyìí àbọ̀ ọjọ́ báyìí, àmọ́ káwọn èèyàn fojú sọ́nà. A ti fẹ́ parí ètò. Ẹ jẹ́ ká ṣètò yẹn, ká mọ̀ pé bẹ́ẹ̀ ni o, ètò yẹn ó ti múná dóko. Daddy á dẹ̀ sọ fún gbogbo wa pé ókè o, ẹ̀yin ọmọ Yorùbá o, ilé ti tó lọ o, ó yá, ẹ jẹ́ ká bọ́ síta. So ẹ jẹ́ káwọn èèyàn wa kọ́yìn ní sùúrù fún wa. Ẹ má ní à ẹ wọ́n ti sọ pé ìjọba báyìí báyìí ni àti sọ pé ìjọba báyìí báyìí ni o. Ẹ ní sùúrù fún wa. Láìpẹ́ láì jìnnà, ètò tá à ń ṣe àti fẹ́ parí ẹ̀.
Let us just, nǹkan táwọn olóyìnbó ní, dot the I and cross the T's. So ìyẹn là ń ṣe lọ́wọ́ nsìn, but pé ètò tá a máa fi ṣèwọ́de àti fẹ́ parí gbogbo ẹ̀. So káwọn èèyàn ní sùúrù fún wa. Ìyẹn jẹ́ nǹkan tí mo máa fi kún nǹkan tí daddy ti sọ. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan, Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá. Ojú òní tì yín, wàhálà yín ò ní já sásán. A fi àsìkò yìí kí gbogbo àwọn YSDM tó ń ṣe agbátẹrù láti jẹ́ kí ọmọ Yorùbá kó kúrò lóko ẹrú.
Àmín.
A tún fi àsìkò yìí kí gbogbo àwọn olórí lórí ní gbogbo níjọ níjọ wípé wọ́n kú iṣẹ́. A fi àsìkò yìí a fi kí àwọn multifaith nítorí pé wọn ò dákẹ́ àdúrà. Bí a ṣe ń sọ yìí ní alẹ́ yìí, a máa ṣe night vigil láti èní títí di àárọ̀ ọ̀la ní multifaith. Mo kí yín, mo kí gbogbo yín. Ẹ ní agbára ti Ọlọ́run, bí ẹ ṣe ń gbárùkù tí ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ sùn, tẹ́ ẹ̀ wo, tó yẹ pé àdúrà ní ní gbogbo ìgbà, láàárọ̀, lójoojúmọ́, ní Monday to Sunday, ní every day, 12 o'clock to 1 o'clock, multifaith máa wà ńbẹ̀. Wọ́n á tún yan ọjọ́ kan pé ká fi ṣe kí ni, ká fi ṣe night vigil.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣèkan lálẹ́ yìí nísìn. Last first Thursday of the month là ń ṣe, but torí nǹkan yìí, a sún sẹ́yìn díẹ̀ pé ká fi ṣe last Thursday of the month, torí a mọ̀ bí Kìrìsìtẹ́nì ṣe gbà wípé àdúrà máa ń gbà ní alẹ́ Thursday di Friday, bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí náà gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lòun oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ sọ wípé ó máa ń rí bẹ́ẹ̀. Ní ọjọ́ kan yẹn, àdúrà máa ń gbà. Àjọ gbígbàdúrà ni. Ọlọ́run á wá gba àdúrà wa ní agbára ti Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá náà tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa ẹ nínú ẹ̀mí. Aago 12 la máa bẹ̀rẹ̀ títí di aago 6 àárọ̀. A wà ń bẹ̀ tí a máa máa gbàdúrà. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa. Nǹkan tí bàbá wa tí wọ́n sọ, bàbá wa, ẹ jẹ́ kí èmi tún fi kún nǹkan tí wọ́n sọ. Òun ni wípé tí a bá ń ṣe ètò, tí ètò ò bá tí ì tò, a gbọ́dọ̀ kánjú kí a lè ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà ni brọ́dà mi Ẹ̀mọ́lá náà sọ. Ẹ̀gbọ́n wọn ní ká yan lórí, ká yan àì lórí, ká yan tíì lórí, kódà ṣíì náà ní èdè Yorùbá, ká yan nídìí àti ẹ ká yan nídìí kó lè ṣe kíni, kó lè dọ́gba, torí pé a fẹ́ jáde lékú lọ́wọ́, a dẹ̀ ní jáde lárùn lọ́wọ́. Tá a bá jáde ìwọ́de wa ní wọ́ọ́rọ́wọ́, tá a fẹ́ jáde kí gbogbo ẹ̀ lè tò, kó lè tùbà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kánjú, ẹ tún wálẹ̀, a fẹ́ jáde, kò sẹ́nì kankan tó dè yín mọ́lẹ̀, kò sí. Wọ́n dẹ̀ ti ń sọ, bàbá ò dẹ̀ sọ pé àní jáde, a máa jáde. Tòótọ́ ni wọ́n dá wọn ò dájọ́ lọ ní ó ti dé, ó ti dé, ó ti wọlé. Ẹ̀rí pé wọ́n sọ nínú ìjáde wọn kan wípé ó máa wọlé bí olè ni. Bẹ́ẹ̀ ni ìjọ náà máa wọlé bí ó máa ya ọmọ Yorùbá lẹ́nu, ó máa yẹ, torí pé a ti súnmọ́ bẹ̀ tán. Ẹ mọ̀ pé máa sọ pé 80 ní ìsìn, a ti wà bí 90 something tí a ti súnmọ́ bẹ̀. Ẹ fi ọkàn yín balẹ̀, ní agbára ti Ọlọ́run, ètò máa tò pẹ̀lú àdúrà, torí tá a bá ń ṣiṣẹ́, a máa gbàdúrà ni. Tá a bá dẹ̀ ń gbàdúrà, tá a bá ṣiṣẹ́, mo rò pé àdúrà tá à ń gbà òfo ni. So bá ṣe Yorùbá máa sọ pé Mùsùlùmí á ní ká máa ṣe yá àláwù, àdé máa ṣe yá àyásẹ̀. Yá àláwù òun ni àdúrà, yá àyásẹ̀ ni pé gbogbo ètò tí àwọn YSDM àtàwọn ẹgbẹ́ tó kù tí wọ́n ń tò, ẹ̀wọ̀n àtò dáadáa. Ojú òní tì wá ní agbára ti Ọlọ́run. Bàbá, ẹ tún bá fi ọmọ Yorùbá lọ́kàn balẹ̀, kí ẹ sọ fún wọn wípé kí wọ́n ní sùúrù, kí wọ́n ní sùúrù. Nígbà tí ẹ bá sọ fún wọn pé kó jáde náà ló máa jáde, kí wọ́n má kánjú, torí ẹni tó bá kánjú lábẹ́ gbóná ńkọ́, àjò lásán, bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ. Ẹ ṣe, ẹ bá ń gbóhùn sókè, daddy.
Mo dúpẹ́. Lágbára Olódùmarè, nǹkan tá à ń wá ó ti fẹ́ dọ́wọ́ wa. Ọlọ́run ó ti fi hàn wá pé òun ti fún wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé òótọ́, a gbúdọ̀ wá sọ fún yín báyìí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ níjọ́ báyìí báyìí, lọ́sẹ̀ tó ń bọ̀ ní ara rárá, a lè gbéra wa léwọ́ àwọn ọ̀tá bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó bá di bí ọ̀la, bí yẹ ọ̀la àbí àdìmọ́ọ̀sì ọ̀túnla, à á sọ fún yín pé ní àárọ̀ ìjọba ìbá ìlọ́la àbí lọ́túnla o, ẹ jẹ́ kí gbogbo wa ká bọ́ síta nílé, ní àdúgbò tá à ń gbé o, ní village tá à ń gbé o, nílùú tá à ń gbé o, ní city tá à ń gbé o, kí kálukú kẹwàá ṣe rally fún Yorùbá Nation.
Ara wa, ara àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ti prepare sílẹ̀ nìwọ̀nyí. One, àwọn nǹkan tẹ́ máa mú dání, banner tẹ́ máa gbé sókè, ẹ ra cardboard kọ́ dáadáa ẹ lè gbé sókè, torí tẹ́ bá gbé sókè níjọ́ kan, tó bá jẹ́ cardboard tí ò dáa tó bẹ́ẹ̀ ni, ó lè lọ bàjẹ́. But ẹ make sure pé ó dáa. Kẹ́kẹ́ ra cardboard ilé bá tún dọ̀la, ẹ tún kọ̀ mìíràn, ẹ tún gbé síbẹ̀. Kí ládẹ ní èdè láti kọ? Yorùbá Nation now, no more Nigeria. That's it.
Ẹ ṣeun, daddy.
Yoruba people are going home. Secondly, personally, everybody, mo bẹ̀ yín, bá a ṣe ń dúró yìí, bóyá ọ̀túnla ló máa yá, bá jẹ́ ọjọ́ 4 ẹ̀ní àbí ọ̀yẹ́ àbí ọjọ́ 5 ẹ̀ní ni a ò mọ̀. But between now and the day tẹ́ máa gbúrò mi wípé ẹ jáde o, between now and that day, ẹ máa múra. Ẹ jẹ́ kí kálukú máa múra. Òótọ́, tó lè bá wá lórúkọ èèyàn òkùnrin retí ẹ̀, but ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n á ti ṣètò family ẹ̀ àti ilé ẹ̀ sódà tó lè bá dé, wọ́n á ti ní agbára láti kó lójú. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká get ready. Gbogbo nǹkan tẹ́ bá rò pé ẹ need, ẹ máa need ní rally yẹn, kẹ́ ti ṣe sílẹ̀. Ẹ má sọ pé ó di jọ́ yẹn, ẹ má jẹ́ kó dọjọ́ ọjà kẹsẹ̀ wá lọ máa kọ́ yẹn tẹ́ máa fi ṣe kó lọ sọ́jà o. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí báyìí, ká máa ní díẹ̀ díẹ̀. Ẹ bá ń ra oúnjẹ, ẹ fi díẹ̀ sílẹ̀, ẹ fi ṣe bí pé ẹ store ẹ̀ sílẹ̀. Rally yẹn lè tó mẹ́rin, márùn, mẹ́fà, and ìṣòro òkú níbẹ̀, bóyá wájú lẹ́ẹ̀nìkan gan-an ló máa dúró sí tó bá máa ṣe rally tiẹ̀ for the duration of it. So tẹ́bí bá ń pa ẹ̀wà lè wọlé kó sáré ṣe oúnjẹ wá wà wá kó ẹ kó lè padà. Aṣọ funfun ní kí gbogbo wa wọ̀, kí gbogbo wa ká wọ aṣọ funfun. Then ẹ bẹ́ẹ̀ yín tẹ́ wà ní diaspora, àwọn èèyàn yín tó wà nílé tẹ́ ẹ máa ń ṣèrànlọ́wọ́ ránṣẹ́ sí, ẹ ṣe ránṣẹ́ sí wọn báyìí o. Ẹ ṣe ránṣẹ́ sí wọn in preparation báyìí. Ẹ lè jẹ́ kó pọ̀ ju bí ti tẹ́lẹ̀. As far as Nigeria is concerned, ó ti tán. Ọmọ kan ló pòwe kan fún mi, ó wá kí mi láàárọ̀. Bàbá, ó ní ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, ó ti di kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Nǹkan òwe yẹn ó interesting gan ni. Màmá àgbà ṣe ọbẹ̀ gbẹ̀gìrì, ó dẹ̀ mú ẹ̀kọ́, ó rà pẹ̀ sínú ewé ẹ̀kọ́ kékèké kékèké, méjì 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 fún àwọn ọmọ wọn, méjì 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 fún àwọn ọmọ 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 wọn, méjì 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 fún àwọn ọmọ ọmọ wọn, and so on. Tó gbà tí gbogbo wọn dẹ̀ wá dé, bóyá màmá fẹ́ bọrí ni o, àbí màmá ń ṣe festival òrìṣà ẹ̀ ní o, bọ̀tò gbogbo ń ṣàwọ̀ wá. Kan tí wọ́n wá surround màmá. Gbàtà wọn lọ gbé kòkò ọbẹ̀ gbẹ̀gìrì tí màmá sè, very good soup, wọ́n wá discover pé èkúté lé ó ti wọnú ẹ̀, ó ti tọ̀ sí. Wọ́n rí báyìí tó jáde, tó kámù jáde, tó ń sá lọ. So àwọn Fúlàní ní èkúté, àwọn ní ọ̀fọ́n tó tọ̀ sí gbẹ̀gìrì Nàìjíríà o. Wọ́n ti dàrú, kò sọ́nà ńbẹ̀ mọ́. Tinubu, àwa ò lè kọ ẹnì kankan lára àwọn tọ́lọ́run dá mọ́ wa, tọ́lọ́run dá, tọ́lọ́run fún wa. Tinubu ọmọ wa ní, ẹ̀gbọ́n wa ní, àbúrò wa ní, and so on, everything. But ó dàbí pé kò ráyè tiwa rárá rárá.
In the first 12 months of his administration, a gbọ́ pé wọ́n pa wá nígbà tí Buhari àti ẹ̀dùn mọ́, because Buhari ò ní interest àti ẹ̀mọ́yé èèyàn wa tó pa ńgbà yẹn. Àwọn ọmọ kan ṣáà ṣe statistics kan tó ń kó jọ, wọ́n ní 29,000 Yorùbá people were killed in the 8 years of the Buhari presidency. Then ní last December, statistics wọn jáde láti Nigerian National Bureau of Statistics official wípé and in the first 12 months of Tinubu's presidency, wọ́n ti pa 15,692 Yoruba people. 15,000, 15,692 láàárín ọdún kan lóṣù 12. Ọ̀rọ̀ náà dẹ̀ tí ilé tó lè ní the first year of Tinubu's presidency o. Tí wọ́n bá máa gbé statistics in the next year yìí jáde, that is May 2024 to April 2025, bóyá ní òní ju 20, 25,000. Wọ́n gbé bàbá kan lọ ní Kogi State, 92-year-old man, ó sì wà lọ́wọ́ wọn báyìí nínú igbó. Àwọn àti ẹ̀kọ́kọ́ gbọ́ pé bóyá bàbá ti collapse, ó ti kú, but kò, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀, torí àwọn kidnapper fún láyè tó sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀, torí wọ́n ń fẹ́ owó wọn. Àwọn family wọn dẹ̀ ti kóra jọ, wọ́n ti ránṣẹ́ sí àwọn lóko lómi, wọ́n ti dá 25,000. Àwọn kidnapper ní rárá o, àwọn ò gba 25,000, 50,000 táwọn ń béèrè yẹn làwọn máa gbà o.
Million, sir, 50,000.
50 billion.
Ah, I'm sorry, wọ́n ní àwọn ò gba 25 million o.
Million, 50 million.
Pé 50 million táwọn bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ yẹn náà làwọn máa gbà wọ́n tó tú bàbá sí mi. So we are kò pé kéèyàn kan á sọ pé ká dúró, ẹ ò fẹ́ ṣe president kan ẹlẹ́ẹ̀kan sí. Ìgbà tó múra gbìràgbìrà níjọ́sí pé ó fẹ́ ṣe president yìí, àwọn ẹ̀ pé okùn burúkú ló fẹ́ tì fọ́rùn ara ẹ̀ jẹ́ o. Nǹkan wọ́n ti bà ìjọba Nàìjíríà jẹ́ kọjá nǹkan tó ń wò ó. Tó bá rò pé wàá lè túnṣe, kò sẹ́ni tó lè túnṣe mọ́ o. There's nobody on to fix Nigeria. Now you have discovered that that is true. Nobody can fix Nigeria. And killing your own people, you are not even saying a word about it. And all you are doing is going around preparing for re-election. Ah, àwọn ò lè dúró dè yẹn o. Báyìí báyìí la fẹ́ fún kù wá. Báyìí báyìí. Agbára Olódùmarè, báyìí báyìí la dẹ̀ máa gẹ̀ẹ́sẹ̀ o. Àwa ọmọ Oòduà a ti kó ẹ̀kọ́ tí wọ́n dání, a ti kọjú sílé o. Kò sí nǹkan tó lè fà á padà sẹ́yìn sẹ́yìn mọ́ o. Bó ṣe jẹ́ nìyẹn, we are ready. When I say we are ready, I mean we are ready. Ẹ̀rọ ẹnì kan kan ìgbà wá. Ẹ ṣé.
Ẹ ṣeun gan, daddy. Ẹ ṣé sà, ẹ kú ìtọ́jú wa. Ojú òní tì yín ní agbára ti Ọlọ́run. Ní ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ṣojú ẹ̀mí yín. Ó kọ̀lá, ó kọ̀túnla, kò ní pẹ́ mọ́ bí bàbá ṣe ń sọ. Tó bá ti dé, tó bá ti tó àsìkò, bàbá náà ló máa wá. Wọ́n fi wá lọ́kàn balẹ̀, wọ́n fi gbogbo wa lọ́kàn balẹ̀. Wọn ò kàn ní dákẹ́. Tí ó bá ti tó àsìkò, nǹkan tá ibi tá a ṣiṣẹ́ dé, tí a bá ti gbọ́ gbẹ̀gẹ́, ẹ̀hẹ́n, bàbá máa wá, wọ́n máa wá sọ fún wa wípé ó yá, kí olúkálùkù kó jáde. Bí tó bá ṣe máa ṣe, wọ́n á sọ fún wa. Ìgbà tá a máa jáde, wọ́n á sọ fún wa. Àsìkò tá a máa jáde, tá a máa wọlé, gbogbo ẹ̀ ní bàbá máa sọ fún wa. Wọn ò ní jẹ́ kí ti wádìí sí. Ẹ fi ra yín lọ́kàn balẹ̀, ẹ fọkàn balẹ̀ ní agbára tí kì í ṣọfẹ. Ẹ fọkàn balẹ̀ tí bí tí Tinubu kò sí bẹ́ẹ̀. Ní agbára tí Ọlọ́run, àdúrà òun náà ní kí gbogbo ọmọ Yorùbá máa gbà.
Ẹ má jẹ́ lọ́sàn-án, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣe kíni, ká máa ṣe ìtẹ̀síwájú gbogbo bá a ṣe máa gbé gbogbo nǹkan sẹ́yìn náà máa kọ bí bàbá ṣe sọ fún blacker yín, gbogbo ní kẹ́ lọ kọ́ àwọn pictures lóríṣiríṣi ẹ gbé níjọ́ náà. Wọ́n ní aṣọ funfun ní ká wọ̀. Ẹnìkan ti béèrè níbí pé aṣọ funfun ẹ̀ ń gbà tó náà máa já ilé ní níjọ́ 3, a lè wọ aṣọ funfun. Bó bá jẹ́ clear one náà ní kẹ́ ẹ wọ̀ ọ́. A fẹ́ ká wọṣọ funfun yẹn kí gbogbo mọ̀ pé funfun ó ṣe kí ní àfẹ́ ní ká wọṣọ dúdú, àní ṣọ̀fọ̀ ní agbára ti Ọlọ́run. So ẹ jẹ́ ká wọṣọ bí funfun bó ṣe sọ yẹn. Tá a bá dé lálẹ́, àtúfà àtúnṣà, bó jẹ́ ẹ̀kan náà ni àtúgbèwọ̀ ọjọ́ kejì. Ọlọ́run dẹ̀ bá wa ṣe wẹ́dà tiwa, bá a bá fọṣọ wákàtí 2 sí 3, aṣọ náà á gbẹ. So Ọlọ́run ẹlẹ́dàá á ṣàánú wa, á dẹ̀ ṣe ọjọ́
Bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ kó ṣe ìyọnu pé aṣọ máa dẹ̀tí. Kò bá tún dẹ̀tí, that is the pride and joy. It is our pride and joy pé Yorùbá o, aṣọ funfun la wọ̀ tí Nàìjíríà wá dẹ̀tí ẹ̀. So Ọlọ́run fẹ́ wọ ìdọ̀tí yẹn kúrò lára wa ni. So kọ́ má worry pé aṣọ yẹn máa dọ̀tí, kọ́ wọ̀ bẹ́ẹ̀.
Kò burú, ẹ ṣe ẹ Mr.
Kinní kan tí ó yẹ kí n add sí.
Yes, sir.
Wọ́n ní ká gbàdúrà ọjọ́ 3 kíjọ́ yẹn tó dé. Wọ́n ní ká gbàdúrà kí gbogbo ọmọ Yorùbá ká gbàdúrà, ká gbàdúrà ọjọ́ 3 kí ìgbẹ́
Kí ọjọ́ yẹn tó dé.
Kó tó dé. Tí èmi bàbá yín máa sọ nípa yẹn báyìí ni wípé tó bá di Monday, ká bẹ̀rẹ̀, ká gbàdúrà ní ká gbàwẹ̀ ní Monday, Tuesday, Wednesday. Ẹ̀yàn ẹ jẹ́ ẹ rántí dáadáa o, Monday tó ń bọ̀, Tuesday and Wednesday.
Fún ọjọ́ 3, Monday, Tuesday, Wednesday.
Yeah, Monday, Tuesday, Wednesday. Prayer with fasting. Yeah. Ọlọ́run ti dá wa lóhùn. A kò fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
A dúpẹ́.
Ó sì tún kú. Ẹ jẹ́ kí máa mi ò ní ṣàì máa rán yín létí, ẹ wá oúnjẹ sílé. Torí níjọ́ 3, 4, 5 yẹn, ẹ lè ṣàì lè lọ sóko lọ wá oúnjẹ, ẹ lè ṣàì lè lọ sọ́jà lọ ra oúnjẹ. Ẹ jẹ́ ká ready. Ẹ jẹ́ ká ready. Ẹ má jẹ́ kí nǹkan bí oúnjẹ kó tú àgbo wa ká. And then ẹ má ẹ kí gbogbo àwọn èèyàn wa kan gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kárí village kankan, no matter how small, tí ò ní gbá wọn gbọ́ síta kárí wọn ká.
Jáde.
Àwọn oní technology wa, wọ́n ti ń ṣètò wọ́n ṣe máa ya fọ́tò gbogbo káàkiri nílẹ̀ Yorùbá that day or those days, because we want the world to see that the Yoruba people are streaming out towns and villages and demanding their own nation. That is it, but ọ̀rọ̀ àdúrà yẹn ṣe pàtàkì. 3 days: next Monday, next Tuesday, next Wednesday. That's it. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ náà.
Ẹ̀yin èèyàn mi gbogbo, ojúlá kan fi ń sọ́rí, a ò ní bọ́ sọ́wọ́ agbénipa lákòókò kólórí dorí ẹ̀mú tá a wà yìí. Bẹ́ẹ̀ la ò ní kó sọ́wọ́ àwọn agbénipa mọ́ gba ransom gbogbo. Ṣùgbọ́n tó o bá bára rẹ nínú ewu, bó jálu ìdágìrì lójijì, ó yẹ ẹ̀rù ló sì ń bà ọ́ nínú ọkàn rẹ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ níbi tó wà, ọkàn rẹ ò sì balẹ̀ rárá. Káyà sókè, gbàgbé ohun tó yẹ kó ṣe. Ìwọ sá ti gbìyànjú láti tẹ gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lọ́gán tó o bá ti ṣe yìí, àwọn asọ́lù tó wà lágbègbè ibi tó o bá wọ̀ yọjú sí ọ láti dóòlà rẹ kúrò nínú ewu ìdágìrì tó bá wà ń. Má làágùn jìnnà nípa bó ṣe lè lo gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Gbìyànjú kó lọ sí Play Store, kó download gbàjarè SOS, ló bá tán. Bákan náà lẹ ti lè jàǹfààní ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹbí yín gbogbo tí wọ́n fi mọ ibi tẹ́ wà gan ní pàtó. Fálàyé síwájú sí i, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234 811 592 7048. Gbàjarè, tètè lọ download tirẹ̀ o.